Kò ń sì ń ṣe àmì wípé bóyá Ọlọ́run ò fẹ́ gbọ́ tiwa, Ọlọ́run ò fẹ́ gbàdúrà wa. Rárá. Oríṣiríṣi àwọn nǹkan lèèyàn máa ń dojú kọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Jẹ́ kí n tiẹ̀ sọ fún wa, kí n là dáadáa pé tá a bá dojú kọ nǹkan kan gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ ká lọ yẹ ìgbàgbọ́ wa wò.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Agbórúkọ yín ga o, a yìn yín lógo. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tẹ́ ní sí wa o. A dúpẹ́ nítorí àánú yín, oore ọ̀fẹ́ yín tó farahàn lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tá a ní láti jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín. Àwa tá à ń sọ náà, a dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti sọ ọ̀rọ̀ yín jáde. Olúwa, gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ fún wa ní òye, ẹ fún wa ní ìmọ̀. Olúwa, ẹ fún wa ní ọgbọ́n láti lè ṣàlàyé ọ̀rọ̀ yín. Àwa tá a gbọ́ náà, ẹ là wá lójú, ẹ là wá létí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀, kí ó kalẹ̀ lọ́kàn wa nípasẹ̀ ọ̀rọ̀ yín tá ó gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. A wà ní ìwé Matthew orí 10. Oríṣiríṣi nǹkan la ti ń bára wa sọ nínú ìwé Matthew orí 10. Pàápàá jùlọ, a rí i pé Jésù Kristi ó ń bá àwọn ọmọlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀ nínú ìwé yìí. Ó sì ń sọ fún wọn nípa nǹkan tí ojú wọn ó rí, bí wọ́n ṣe ń jáde, bí ó ṣe ń rán wọn lọ jáde, bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tó sọ pé kí wọ́n ó ṣe. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwa náà, ara nǹkan tó yẹ ká ṣe ò ní pé ká fi ara wa sí ipò ọmọlẹ́yìn Kristi. Ipò tí àwọn àpọ́sítélì Kristi, àwọn 12 tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn ìgbà yẹn, ipò tí wọ́n wà, ká fira wa sí ipò yẹn. Ìdí ẹ̀ ni wípé ká lè rí àwọn ọ̀rọ̀ tí Jésù Kristi ń sọ fún wọn gẹ́gẹ́ bí ìgbà wípé àwa gan-an náà ló ń sọ fún. Nítorí náà, nǹkan tí Jésù Kristi bá sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, á wà fojú wò tá a bá ti ń kà wípé nǹkan yìí kò ń sáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ 12 yẹn ló ń sọ fún, ṣùgbọ́n àwa tá ń kà gan-an ló ń sọ fún. Ọ̀kan nínú àwọn gbólóhùn yẹn la fẹ́ ṣàlàyé nínú ẹ̀kọ́ tòní, nínú àwọn gbólóhùn tí Jésù Kristi tó sọ fún àwọn tá à ń sọ yìí. Ẹ já lọ sí ìwé Mátíù orí 10. Ìwé Mátíù orí 10. A ó ka ẹsẹ̀ 24 àti ẹsẹ̀ 25, ìyẹn ni ẹsẹ̀ 24 àti ẹsẹ̀ 25. Ó ní, ọmọ ẹ̀yìn kì í ju olùkọ́ rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ̀ ẹni kì í ju Olúwa rẹ̀ lọ. Ó tó fún ọmọ ẹ̀yìn kí ó dàbí olùkọ́ rẹ̀, àti ọmọ ọ̀dọ̀ kí ó dàbí Olúwa rẹ̀. Bí wọ́n bá pe baálé ilé ní Bésébúbù, mélòó ni àwọn ará ilé rẹ̀? Níbí báyìí, nǹkan tí Jésù Kristi ń sọ, òun ni ó ń sọ nípa àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ òdì sí òun, àwọn tó jẹ́ pé wọ́n ń parọ́ mọ́, àwọn tó jẹ́ pé wọ́n ń sọ nǹkan tí ò jẹ́, wọ́n ń pè ní nǹkan tí ò jẹ́, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ òdì sí. Ìyẹn ni pé àwọn tí wọ́n pè ní Bésébúbù. Bésébúbù yẹn ó dàbí ọ̀kan nínú àwọn ẹ̀mí àìmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nígbà yẹn. Nítorí náà, tí wọ́n bá sọ pé Bésébúbù ni, tí wọ́n bá sọ pé ọmọ Bésébúbù tàbí Bésébúbù ni ènìyàn nígbà yẹn, nǹkan tí wọ́n ń sọ fún un náà ni wípé irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ ọmọ Sàtánì, ó jẹ́ ọmọ Èṣù. Nǹkan tí wọ́n ń sọ fún un nìyẹn. Nítorí náà, ara ọ̀rọ̀ tí wọ́n ń sọ lòdì sí Jésù, bí Jésù ṣe ń ṣe iṣẹ́ ìyanu àti àwọn iṣẹ́ ìwòsàn tí Jésù Kristi ń ṣe káàkiri nígbà yẹn, ara nǹkan tí wọ́n ń sọ ni wípé agbára Bésébúbù yìí ló ń lò láti fi ṣe. Ara àwọn ọ̀rọ̀ òdì tí wọ́n ń sọ fún un nìyẹn. Ó wá ń sọ wípé tó bá wá pé òun ò gẹ́gẹ́ bí Olúwa wọn, Olúwa àwọn ọmọ ẹ̀yìn yẹn, ìyẹn ni pé ọ̀gá wọn, ẹni tó jẹ́ wípé òun ni wọ́n ń wò gẹ́gẹ́ bí wípé wọ́n fẹ́ dàbí tiẹ̀, wípé tó bá yẹ pé wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ sóhun, mélòó mélòó la rò pé wọ́n ó ṣe fún àwọn náà? Ló fi ń sọ wípé àṣé wọ́n rí wípé ọmọ ọ̀dọ̀ kò sàn ju Olúwa rẹ̀ lọ. Ìyẹn ni wípé kò sí nǹkan tó jẹ́ wípé wọ́n ṣe sí òun tí à ní retí wípé wọ́n ó ṣe sí àwa náà. Kí ni nǹkan tá a fẹ́ mú yọnu eléyìí? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn ìrere tá a gbọ́ tàbí nǹkan tí wọ́n sọ fún wa nígbà tá à ń bọ̀ lọ́dọ̀ Kristi, ó máa ń jẹ́ kí a máa retí àwọn nǹkan kọ̀ọ̀kan wípé irú nǹkan báyìí ló yẹ kó máa ṣẹlẹ̀ sí mi, àti pé irú àwọn nǹkan báyìí ni ò bójúmu kó máa ṣẹlẹ̀ sí mi. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ òun náà ni wípé tí wọ́n bá wá sọ́dọ̀ Jésù Kristi, ayé wọn ó máa tẹ̀síwájú, ayé wọn ó ní ìtẹ̀síwájú, wọn ó ní ìgbéga, wọn ó ní ìlọsíwájú, Wọ́n ń rí oríṣiríṣi nǹkan tó jẹ́ pé ọkàn wọn ń fẹ́, tó sì máa ń jẹ́ nǹkan tí ènìyàn ń wá káàkiri láyé yìí wípé àwọn ò rí gbà. Kò rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ tí ò fi rí bẹ́ẹ̀ ò ní wípé nínú wípé èèyàn gba Kristi, oríṣiríṣi àwọn nǹkan ló jẹ́ pé èèyàn ó dojúkọ tó jẹ́ wípé kò ń ṣe nǹkan tó ń múnú èèyàn dùn, kò ń ṣe nǹkan tí èèyàn fẹ́. Ó tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé tó bá jẹ́ wípé ọ̀nà wà láti má jẹ́ ká dojúkọ irú nǹkan bẹ́ẹ̀ ni àní fẹ́ dojúkọ. Ìyẹn ni wípé tí èèyàn bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, oríṣiríṣi ìdojúkọ àti ìpèníjà ni ó sì wà. Bẹ́ẹ̀ ni ìdí ẹ̀ ní Jésù fi ń sọ tó yẹ pé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ní ìdojúkọ, òun ní ìpèníjà wípé wọ́n sọ ọ̀rọ̀ burúkú sóun. Ó ní pé bẹ́ẹ̀ ni wọ́n ó sọ sí àwa náà. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé ó tó fún ọmọ ẹ̀yìn kí ó dàbí olùkọ́ rẹ̀ àti ọmọ ọ̀dọ̀ kí ó dàbí Olúwa rẹ̀. Bí wọ́n bá pe baálé ilé ní Bẹ́sẹ́búbù, mélòó mélòó ni àwọn ará ilé rẹ̀. Ìyẹn ni pé tí wọ́n bá sọ ọ̀rọ̀ sí òun, tí wọ́n sọ ọ̀rọ̀ burúkú sóun, tí wọ́n kórìíra òun, tí wọ́n ṣe nǹkan búburú sóun, ó ní pé mélòó mélòó ni wọ́n ó ṣe sí àwa náà. Nítorí náà, ìdí ẹ̀ tí a fi ń sọ gbé eléyìí ni pé ká lè mọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé à ń dojúkọ àwọn nǹkan kọ̀ọ̀kan ní àtàrí wípé à ń wàásù ìhìnrere Kristi, látàrí wípé a jẹ́ ọmọ Ọlọ́run, látàrí wípé a jẹ́ onígbàgbọ́, wípé à ń dojúkọ àwọn nǹkan yẹn kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu, kò ń sì ń ṣe àmì wípé bóyá Ọlọ́run ò fẹ́ gbọ́ tiwa, Ọlọ́run ò fẹ́ gbàdúrà wa. Rárá, oríṣiríṣi àwọn nǹkan lèèyàn máa ń dojúkọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Jẹ́ kí n tiẹ̀ sọ fún wa, kí n là dáadáa pé tá a bá dojúkọ nǹkan kan gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ ká lọ yẹ ìgbàgbọ́ wa wò. Ìdí ẹ̀ ni wípé ẹni tí a fi ń ṣe àwòkọ́ṣe, ẹni tó jẹ́ Olúwa wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a kà nínú ìwé Matthew yìí bó ṣe sọ fún wa, níwọ̀n ìgbà tó yẹ pé òun dojúkọ nǹkan tó sì jẹ́ wípé àwọn àpẹẹrẹ tá a rí náà, àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí ó yẹ pé wọ́n tẹ̀lé, àwọn àpọ́stélì rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, a rí wípé àwọn náà dojúkọ àwọn nǹkan tá à ń sọ yìí. Tá a bá nǹkan tá a tiẹ̀ ń pè ní ìdojúkọ láyé òde òní, a rí i pé tá a bá wò dáadáa, kò fi bẹ́ẹ̀ le tó èyí tó yẹ pé àwọn ọmọlẹ́yìn Kristi gan-an dojúkọ. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé nípa ìgbàgbọ́ wọn ni wọ́n ṣe pa wọ́n. A sọ wípé kò sí àwọn tó yẹ pé wọ́n ń pa nítorí ìgbàgbọ́ lénìí. Oríṣiríṣi àwọn nǹkan là ń rí lórí ìwé ìròyìn káàkiri àgbáyé tó yẹ pé àwọn nǹkan wọ̀nyí sì ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń gbọ́ mi, àwọn nǹkan yìí gan ò tiẹ̀ tí ì ṣẹlẹ̀ sí wa, tó yẹ pé ẹlòmíì fi ń wò wípé báwo ni sèmi ṣe wá burú tẹ́lẹ̀, ṣé èèyàn kì í jẹ́ onígbàgbọ́ lé mo jó onígbàgbọ́ ni? Ah, báwo ni wọ́n ṣe ń ṣe nǹkan báyìí sí mi? Tàbí kí ló dé tí mo fi nírú ìpèníjà báyìí? Ẹ jẹ́ kí n sọ fún wa pé kò tí ń ṣàwa nìkan. Tá a bá wà nínú ipò yẹn, ó yẹ ká máa wo àwọn ọmọlẹ́yìn Kristi tó jẹ́ wípé wọ́n la gbogbo àwọn ìṣòro wọ̀nyí kọjá láti rí wípé ìyìn rere ó dọ́dọ̀ wa. Ẹ jẹ́ ká máa fi wọ́n ṣàwòkọ́ṣe wípé nítorí ìgbàgbọ́ wọn, àwọn náà la àwọn nǹkan yìí kọjá, oore ọ̀fẹ́ sì wà fún wọn láti la àwọn nǹkan yẹn kọjá. Wípé a jẹ́ pé oore ọ̀fẹ́ ó wà fún àwa náà, oore ọ̀fẹ́ kan náà ó wà fún àwa náà láti dojúkọ ohun gbogbo tí a nílò láti dojúkọ nítorí ìgbàgbọ́ wa. Ẹ má gbàgbé wípé nǹkan tí mò ń tẹnumọ́ jù ó ní àwọn nǹkan tó jẹ́ pé à ń dojúkọ nítorí ìgbàgbọ́ wa. Kò ń ṣe àwọn nǹkan tí à ń dojúkọ nítorí pé ìwà tàwa gan burú, tàbí nítorí pé ìwà wa ò dáa, tàbí pé bóyá a ṣe nǹkan tí ò tọ́. Kò ń ṣerú àwọn ìdojúkọ báyẹn ni mò ń sọ. Kò ń sì ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé Sàtánì ló kàn ń fìyè fìyà jẹ èèyàn. Kò ń ṣe irú àwọn nǹkan báyẹn mò ń sọ. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ pé àwọn èèyàn gbé ogun tì wá nítorí ìgbàgbọ́ wa tàbí nítorí ìtara tí a ní fún iṣẹ́ Ọlọ́run, irú nǹkan bẹ́ẹ̀ ni mò ń sọ báyìí. Tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ni àwa ń là kọjá, mo fẹ́ kẹjẹ́ ká mọ̀ wípé ògo ló tiẹ̀ jẹ́. Ìyẹn ni wípé oríire ló jẹ́ fún wa. A jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ìgbàgbọ́ wa ti ń farajọ ti Kristi àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà nìyẹn. Ẹ mọ̀ wípé ara nǹkan tó jẹ́ wípé àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ti ń ṣe nígbà tí ìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé nígbà tí wọ́n bá dojúkọ inúnibíni, Bíbélì sọ fún wa wípé inú wọn ń dùn, wọ́n sì ń yọ̀ wípé a ka àwọn yẹ láti jìyà fún Kristi. Nítorí náà, tí a bá jìyà kan tàbí òmíràn nítorí Kristi, ìyà lè má jẹ́ wípé bóyá wọ́n nà wá tàbí bóyá wọ́n lé wa, wọ́n sọ òkò lù wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó lè jẹ́ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn yẹ káwọn kan fún wa, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ má fún wa nítorí wípé nítorí ìgbàgbọ́ wa tàbí nítorí ìhìnrere Kristi táwọn wàásù.
Mo ti rí àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé àwọn máa ń gbọ́ ẹ̀kọ́ wa, wọ́n ń gbọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé à ń ṣe, tó jẹ́ wípé ó ti wá wọ ọkàn wọn, ọ̀rọ̀ Ọlọ́run ti gbilẹ̀, ó ti rinlẹ̀ lọ́kàn wọn. Wọ́n sì rí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ń kọ́ tẹ́lẹ̀ tó jẹ́ pé kò yẹ káwọn máa kọ́rú ẹ̀kọ́ bẹ́ẹ̀. Nítorí náà wọ́n wá gbé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ yìí láti inú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, wọ́n wá gbé lọ sínú ìjọ wọn láti bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ẹ̀kọ́ yẹn níbẹ̀. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí gbógun tì wọ́n. Bóyá àwọn kan tó jẹ̀jẹ̀ pé wọ́n lè tọ́ka sí tẹ́lẹ̀ gbé, ṣé àwọn eléyìí náà ń ṣe onígbàgbọ́ ni, ṣé wọn kì í ṣèrànṣẹ́ Ọlọ́run ni? Àwọn gan-an ni wọ́n á parapọ̀, ni wọ́n fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti irú àwọn bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ ìyàlẹ́nu fún wa. Nǹkan tí a nílò láti mọ̀ nínú ara wa ni pé ká béèrè lọ́wọ́ ara wa pé nǹkan tí mò ń kojú yìí, ṣé nítorí ìtara mi àti iṣẹ́ Ọlọ́run tí mò ń ṣe ni, àbí nítorí wípé ìwà mi kò jẹ́ káwọn èèyàn fẹ́ràn mi, tàbí pé bóyá nípa ìwà mi mo ti ní oríṣiríṣi àwọn ọ̀tá fúnra mi, bóyá ìwà búburú wa ló fà á, tàbí pé bóyá àwa gan tiẹ̀ ṣe nǹkan tí ò tọ́ ló fà á. Tó yẹ pé ìyẹn ni, ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí ayé wa, ká má máa lọ gbogbo ẹ̀ papọ̀ wípé inú ni bí ni ni. Torí ìgbà míì wà tó yẹ pé tẹ́lòmíì bá sọ pé wọ́n ń ṣe inú ni bí ni sí òun, ẹ wò dáadáa, ó lè jẹ́ wípé òun gan ló fà á. Tó yẹ pé bí tiwa ṣe rí nìyẹn, ìyà kíyà tá a bá jẹ látàrí nǹkan bẹ́ẹ̀ kò lérè, nítorí pé nítorí ìwà wa ni. Ṣùgbọ́n tó bá yẹ pé nítorí wípé à ń wàásù, ẹ máa rí i pé ibi tí mo kà yìí nínú ìwé Mátíù orí 10 yìí, Jésù Kristi rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde. Nítorí náà ìdí ẹ̀ tí wọ́n fi ṣe inúnibíni sí wọn nítorí pé wọ́n ń ṣe iṣẹ́ Ọlọ́run. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.